Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ewé pèrègún. Ewé pèrègún, àwọn kan máa ń pè ní ewé pòrògún. Botanical name ẹ̀ ló wà lókè yẹn. Àwọn ìràwọ̀ kan ní ewé jẹ́ ewé alágbára fún. Ẹ like fídíò yìí fún mi, kẹ́ repost ẹ̀ or kẹ́ fi sí story yín, kẹ́ dẹ̀ comment fún next video. Tá a bá mú ewé pèrègún yìí àbí ewé pòrògún yìí, àwọn tó ń lo ìràwọ̀ Scorpio ni ewé yìí jẹ́ ewé alágbára fún. Àwọn ọmọ tó ń bí láti October 23 lọ di November 22. Báwo ni àwọn ṣe máa lo ewé tí wọ́n gbà? Tó bá di Monday ní ìrọ̀lẹ́, wọ́n á já ewé, wọ́n á gbó sínú omi, wọ́n á gbó ewé sínú omi tó máa tó wọn ṣanra dáadáa. Wọ́n á ṣẹ̀dẹ̀ tí kúrò nínú, wọ́n á fi ìgbálẹ̀ kan sójú ẹ̀ kí àwọn àgbà kan má lọ fọwọ́ sínú ẹ̀. Tó bá di ìdájí Tuesday, láì tí sọ̀rọ̀ sí ẹnìkan, lọ́ máa wá mú omi yìí, lọ́ máa fi ṣanra látòkè délẹ̀. Ọ̀n nínú ra o, wọ́n máa fi omi yẹn lẹ̀ kó gbẹ mọ́ ọ lára. Iṣẹ́ òní ewé yìí máa ń ṣe fún ẹni tó ń lo ìràwọ̀ Scorpio? Ó máa ń wẹ ọwọ́ kọ́ kúrò lára, ó máa ń wẹ ìdẹ̀tí kúrò lára, ìkórìíra, àmì burúkú, ó máa wẹ àwọn nǹkan yẹn kúrò lára. Bẹ́ẹ̀ náà ní bad luck, ó máa wẹ̀ kúrò lára. Ogun ìdílé, èpè ìdílé, ègún, ojú burúkú, àwọn nǹkan yẹn, ewé yìí máa ń wẹ̀ kúrò fún ẹni tó jẹ́ Scorpio. Ewé yìí, ó máa ń fún Scorpio lágbára tó yẹ pé òun fúnra ẹ̀ á jẹ́ defender fún ààrẹ, tó yẹ pé tí wọ́n bá ti ń sàṣe láìmọye oríṣiríṣi àṣàṣì tó máa wá, tó yẹ pé ara Scorpio ló máa ta aburú yẹn dànù tí kò ní wọlé sí i lára. Ewé yìí máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ewé yìí máa ń jẹ́ kí ẹ̀mí burúkú, afẹ́fẹ́ burúkú tó ń fẹ́ nínú ilé Scorpio àbí tó ń fẹ́ ní àyíká Scorpio, tó bá ti ń lo ewé, tí energy ewé bá wà lára Scorpio yẹn, atẹ́gùn burúkú yẹn kò ní fẹ́ wá sọ́dọ̀ Scorpio yẹn mọ́. Bẹ́ẹ̀ náà nínú ilé àbí àyíká ibi tó ń gbé, atẹ́gùn burúkú ò ní fẹ́ wá síbẹ̀ yẹn mọ́ fún ẹni tó jẹ́ Scorpio. Ewé yìí máa ń jẹ́ kí ọmọ bíbí á máa ṣe déédéé fún ẹni tó jẹ́ Scorpio, wọ́n máa rí ọmọ bí dáadáa. Bẹ́ẹ̀ náà, ó máa ń jẹ́ kí Scorpio kò ní hùwà ìgbọ́ràn púpọ̀. Ewé yìí, ewé pèrègùn yìí, ó máa ń jẹ́ kí Scorpio ó máa ní longevity, long life, ó máa ní ẹ̀mí gígùn, tó jẹ́ pé Scorpio yẹn ó máa dàgbà dáadáa. Àwọn nǹkan ibi tí Scorpio yẹn máa lọ kọwọ́ bọ̀ tó máa jẹ́ ikú òjijì fẹ́ nìyẹn, ewé yẹn máa máa protect èèyàn lọ́dọ̀ àwọn nǹkan yẹn. Bẹ́ẹ̀ náà, ó máa ń fa prosperity, good luck, ó máa ń fa money, ó máa ń fa owó wọlé fún èèyàn. Ewé yìí ó máa ń jẹ́ kí Scorpio máa wà ní fidelity, ó máa ní fidelity, kí wọ́n máa tọ́jú bọ́lé nǹkan yẹn, ó máa dínkù fẹ́ni tó jẹ́ Scorpio. Ẹni bá ní àǹfààní láti lo ewé ní every Tuesday Tuesday, ó wà òkè fún. Ṣùgbọ́n ẹni tí ò ní àǹfààní láti máa rí ewé ìjà ní gbogbo ọ̀sẹ̀, tó bá yẹ pé ẹ̀ẹ̀kan lóṣù ni àbí ẹ̀ẹ̀mejì lóṣù ni, ó wà òkè fún ẹni yẹn. Ẹ like, kẹ́ follow, kẹ́ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.